Electricity. Structure of poverty. That is the structure we want.
N kò fi ìgbà kan pè tàbí sọ̀rọ̀ tí ó jẹmọ́ eléyìí tí ó di tọ́rọ́ fọ́nkálé káàkiri ní àsìkò kan tàbí ìgbà kankan rí. Olùdíje sípò ààrẹ nílẹ̀ yìí lábẹ́ àsíá ẹgbẹ́ Labour Party, ìyẹn Peter Obi, òun ni ó ṣíṣọ lójú ọ̀rọ̀ yìí. Ó ní irọ́ tó jìnnà sí òótọ́ òun ní eléyìí tí wọ́n ń gbé kákàkiri nínú fọ́nrán ọ̀hún. Ó ní ojú náà ti ṣe ìdíwọ́ fún òun lórí ìjà tí òun ń jà lórí ẹ̀tọ́ òun ni èyí. Peter Obi ní ẹnikẹ́ni kò lè dí òun lọ́wọ́ tàbí pa òun lẹ́nu mọ́ lórí ohun tí òun nígbàgbọ́ nínú rẹ̀.
Structure of no fuel. Structure of price increase. Structure of no electricity. Structure of poverty. That is the structure we want to throw.
Ààrẹ tẹ́lẹ̀ yìí lórílẹ̀‐èdè Nàìjíríà, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ti rawọ́ ẹ̀bẹ̀ sí ilé-ẹjọ́ ilẹ̀ òkèèrè, ìyẹn ilẹ̀ Gẹ̀ẹ́sì, láti rántí àánú nínú ìdájọ́ wọn sí ẹbí Ekweremadu. Nínú ìwé tí Olóyè Ọbásanjọ́ kọ ránṣẹ́ sí akọ̀wé kóòtù Gẹ̀ẹ́sì ọ̀hún, Ọ̀gbẹ́ni Clark, ni ó ti ní kí wọ́n wo ti ìbáṣepọ̀ wọn pẹ̀lú orílẹ̀‐èdè Nàìjíríà, kí wọ́n sì fi àánú dájọ́ wọn, pàápàá jùlọ nítorí ọmọ Ekweremadu tí ó wà lórí ìdùbúlẹ̀ àìsàn tí ọ̀ràn ọ̀hún dáyé lórí. Àìsàn ọ̀hún eléyìí tí ó burú jáì débi wípé tí kò bá rí ìtọ́jú lásìkò tó yẹ, ó lè tún bọ́ sí nǹkan míì. Olóyè Ọbásanjọ́ tẹnumọ́ wípé ìwà tí wọ́n wù kò jẹ́ eléyìí tó jẹ́ ìtẹ́wọ́gbà lórílẹ̀‐èdè àgbáyé níbi kankan. Ìgbésẹ̀ tí wọ́n gbé náà ó kù díẹ̀ káàtó, ẹ̀ṣẹ̀ ńlá ni lábẹ́ òfin. Pẹ̀lúpẹ̀lú náà, kí ilé ẹjọ́ òkèèrè yìí, ìyẹn ilẹ̀ UK, kí wọ́n fi àánú sí ìdájọ́ eléyìí tí wọ́n bá dá fún wọn. Ọjọ́ ló ń pẹ́, ìpàdé kì í jìnnà ni mo fi ọ̀rọ̀ èmi àti ọ̀rẹ́ mi tí mo dúnbú ṣe nítorí wípé ó gba ọ̀rẹ́kùnrin mi. Arábìnrin Anita Ofili ni ó tú àṣírí yìí nígbà tí ọwọ́ ọlọ́pàá tẹ̀ ẹ́ lẹ́yìn tí ó ti pa ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n ti jọ wà fún bíi 20 ọdún sẹ́yìn. Gẹ́gẹ́ bí ìròyìn náà, ilé ìwé gíga kan náà ni wọ́n jọ lọ, ṣùgbọ́n òpin dé sí ọ̀rẹ́ wọn nígbà tí ọ̀rẹ́ rẹ̀ tí ó pa nínú ilé rẹ̀, ìyẹn Glory Okon, gba ọ̀rẹ́ rẹ̀ nígbà náà lọ́hùn-ún. Agbègbè Greenville Estate ní Ajah ní ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Ọmọ bàbá onílé Anita ni ó gbọ́ igbe oró ọ̀rẹ́ Anita tí ó sì fi tó bàbá rẹ̀ létí kí wọ́n tó pe ọlọ́pàá tí wọ́n sì já ilẹ̀kùn wọlé, ṣùgbọ́n kí wọ́n tó gbé ọ̀rẹ́ yìí dé ilé ìwòsàn, ọlọ́jọ́ ti dé. Kò ju bí ọ̀sẹ̀ 2 lọ tí Anita àti ọ̀rẹ́ rẹ̀ Grace Okon yìí pàdé ara wọn tí ó sì pè é wá gẹ́gẹ́ bí àlejò ní ilé rẹ̀ kí ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀. Arábìnrin Òfìlì kò tilẹ̀ kábàámọ̀ ohun tí ó ṣe rárá nítorí bí ó ṣe ṣojú fírim tí ó sì ti tẹ́ ìfẹ́ inú rẹ̀. Ní báyìí, ó ti wà ní àkóló ọlọ́pàá láti jẹ ẹjọ́ tààrà lọ́jọ́ ìjọba.
From star to eagle. Ẹ wá wo grace wey no dey disgrace. Ọmọ aláàrọ̀ mi àgẹ̀rìn o, dem got me by the way. Dem carry me go prison, mi ò gbaṣọ. Dem no so proud of me. Ẹ jáwọ́ lọ́rọ̀ mi. I'm not a
Wọ́n ti gba olórin Òkìkíọlá Ọlálọ́mí tí àwọn ènìyàn mọ̀ sí Portable nímọ̀ràn láti tẹ̀ ẹ́ jẹ́jẹ́ kí ó sì ṣọ́ra fún àwọn tí wọ́n sún mọ́ láti ṣe é ní ìjàmbá tí wọ́n farahàn bí ọ̀rẹ́. Àmọ̀ràn yìí jẹyọ nínú àwọn ọ̀rọ̀ tí àwọn èèyàn sọ lórí ayélujára lẹ́yìn ìdájọ́ ilé-ẹjọ́ eléyìí tí ó ní kó sanwó ìtanràn pẹ̀lú ilẹ̀ ilé ní ìpínlẹ̀ Ògùn láti ọ̀dọ̀ ẹbí tí ó bá sún mọ́. Eléyìí tí ó ṣe tí ó sì ti jáde ní àtìmọ́lé àwọn ọlọ́pàá, ṣùgbọ́n tí wọ́n sún ìgbẹ́jọ́ rẹ̀ sí iwájú nínú oṣù kẹrin.
Dem no so proud of me. Ẹ jáwọ́ lọ́rọ̀ mi o. I'm not a prisoner. Sọ̀rọ̀ mi lẹ́yìn kí n pọlọ́pàá. Máa fẹjọ́ ẹ̀sùn ọlọ́pàá.
Ẹni tí ó fẹ̀sùn kàn yìí ni ó jẹ́ olórin ọ̀jẹ̀wẹ́wẹ́ eléyìí tí ó jẹ́ ara àwọn tí Portable ń kó sòdí, tí àwọn èèyàn sì ti ṣe àpèjúwe ìhùwàsí ọmọkùnrin ọ̀hún gẹ́gẹ́ bí inúnibíni. Nínú ọ̀rọ̀ alákòóso iṣẹ́ Portable, mọ́níjà rẹ̀, nígbà tí ó ń bá iléeṣẹ́ Kílárí Gbọ́ sọ̀rọ̀ lẹ́yìn ìgbẹ́jọ́, ó ní òun kò ní wàhálà kankan láti ìgbà kankan tàbí ààyè kankan pẹ̀lú Portable látìgbà tí òun ti ń bá a ṣiṣẹ́, wípé ènìyàn dáadáa ni Portable jẹ́, wípé bí ó ṣe mọ ìwà wù mọ́ òun náà ni ó ń ṣe yẹn, ṣùgbọ́n kò yí ìwà dáadáa rẹ̀ padà nítorí tí eṣinṣin rẹ̀ bá ń jẹ légbò, ayé kì í rí nígbà náà.
Mo ti ń bá ṣiṣẹ́ sí i, ó ti kọjá ọdún kan.
Ṣé ti ló wà?
Yeah, before kí Baby Love tó join me. We went to Dubai together, a jọ lọ sí Dubai, a jọ lọ sí many places together. Tá bá ní show, a jọ máa ń lọ, we are always together. And then Habib Okikiola is a very good and nice person. Èèyàn gidi to the core ni. Èèyàn gidi ni. Ẹ má yẹ ká ó kàn ṣe máa ń express ara ẹ̀ nìkan ni.
A good person.
Ọ̀pọ̀ nípa táwọn èèyàn rí níta.
It's just a way of him expressing himself. Òun ló máa fi ń jẹ́ káwọn èèyàn get it wrong. Ẹni tó bá súnmọ́ dáadáa, ó máa mọ̀. Even daddy mi àti mummy mi, wọ́n like ẹ̀ gan so much.
Èrè ló ń ta àwọn èrò pọ̀.
Because tẹ bá rí kó máa ń yán dọ̀bálẹ̀ tán, máa ń ṣe gbogbo ẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn gba Portable nímọ̀ràn láti wá olùkọ́ni àti olùtọ́ni pẹ̀lú ẹni tí à ń tẹ̀lé tí yóò tọ́ni sí ọ̀nà ire kí ó lè ṣe àṣeyọrí síwájú lẹ́nu iṣẹ́ rẹ̀. Àwọn ará àdúgbò rẹ̀ kò lè fi ìdùnnú wọn mọ́ra nígbà tí Portable yọ sí àdúgbò lẹ́yìn tí wọ́n fi sílẹ̀ ní àhámọ́ ọlọ́pàá.
I'm ológo glorious, I'm ológo latest glory o. From star to eagle. Ẹ wá wo grace, wey no dey disgrace. Àwọn aláàrọ̀ mi àgẹ̀rẹ̀ o, ránkà mi bá dé bò wẹ́. Dem carry me go prison, mi ò gbaṣọ. Dem no so cover me. Ẹ jáwọ́ lọ́rọ̀ mi, I'm not a prisoner. Dem carry me go prison, mi ò gbaṣọ o. Dem no so cover me. Ẹ jáwọ́ lọ́rọ̀ mi o, I'm not a prisoner. Sọ̀rọ̀ mi lẹ́yìn kí n pọlọ́pàá. Máa fẹjọ́ ẹ̀sùn ọlọ́pàá. After God na government. Máa fẹjọ́ ẹ̀sùn ọlọ́pàá. Federal government liability o. Máa fẹjọ́ ẹ̀sùn ọlọ́pàá. Too much pressure, máa tó fẹ́ jíjọ́ o. Máa fẹjọ́ ẹ̀sùn ọlọ́pàá.
Dem go run it down, dem go hold it, dem go.
Àwọn olólùfẹ́ David Adeleke, ìyẹn Davido, ti bẹ̀rẹ̀ sí ní lù lọ́gọ̀ọ́ ẹnu lórí àwo orin rẹ̀ tuntun eléyìí tí ó ṣẹ̀ gbé jáde, eléyìí tí ó pè ní Timeless. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ti gbọ́ orin ọ̀hún ni wọ́n ti ń fìfẹ́ hàn sí i, tí wọ́n sì ń bẹ̀rẹ̀ sí ṣe àdúrà fún àti ìdílé rẹ̀. Ẹ̀wẹ̀, àwọn péréte sọ wípé ìfẹ́ olórin ọ̀hún ló rúbọ àwọn olólùfẹ́ rẹ̀ lójú tí wọn kò fi rí àbàwọ́n inú orin ọ̀hún, nítorí pé kò sí iṣẹ́ tí ó lè pé tán. Bẹ́ẹ̀ ni àwọn kan sọ wípé ọ̀tá ajé ni ẹnikẹ́ni, ìyẹn lẹ́ran ara, tí ó bá ń bu ẹnu àtẹ́ lu iṣẹ́ ẹmọnìkejì rẹ̀. Ẹ̀wẹ̀, Davido ti sọ̀rọ̀ nípa àkórí orin rẹ̀ Timeless, eléyìí tí ó ní ọ̀gá olórin kan nílẹ̀ yìí, ìyẹn Don Jazzy, òun ni ó fún òun. Ó ní láti bẹ̀rẹ̀ wá, òun ti fún orin òun ní àkórí kan kóun tó tún padà sí eléyìí tí Don Jazzy tí ó fún òun yìí. Davido ó ní ó ti ní ìdádúró lẹ́nu iṣẹ́ lẹ́yìn tí ó pàdánù ọmọ rẹ̀ ọkùnrin nígbà kan, tí ó sì fi orin Timeless yìí èyí tí ó fi padà dé, tí inú àwọn olólùfẹ́ rẹ̀ tí wọ́n ti ń béèrè rẹ̀ látọjọ́ yìí, tí ó sì dùn fún bí ó ṣe ti wà lóde báyìí.
I'm unavailable. Dem no dey see.